Àmọ́ ó bà nínú jẹ́ o, tẹ́lẹ̀ Yorùbá yìí tó ṣe pé ìwà jàgídíjàgan ó láwọn kan ni wọ́n gbé ẹ̀sìn wọn lé lórí. Àwọn oníjàgídíjàgan yìí, àwọn ni wọ́n tún wọ́n pe Islam ní ẹ̀sìn jàgídíjàgan. Àwọn tó yẹ ká mú gangan, àwọn tó yẹ pàwọn gangan ní olè, àwọn gan ni wọ́n pe Islam náà pè ní ẹ̀sìn olè. Àláfíà tí ń bẹ nínú Islam ó lágbọ́ yìí. Ẹ lè rí nǹkan kan nínú ẹ̀sìn wa tó jọ mọ́ ẹ̀kan máa nàyàn, kò sínú Islam. Wallahi kò sí Islam, wallahi kò sí nínú Islam. Káwá bọ́ tàbí ẹmọ pẹ́ gbàjáde, àwa ní ọdún là ń ṣe ní o, à ń ṣe ìjọsìn kan náà ní o, ó yẹ máa kó gìbò àwọn èèyàn. Àmọ́ ẹ̀wọ́ ilẹ̀ Yorùbá, àwọn ẹ̀sìn kan ń bẹ táwọn aláṣìṣe ń ṣe tó yẹ pé ẹ̀sìn ọ̀hún gan àṣìṣe ní fún ara rẹ̀. Àwọn ń fìyà jẹ àwọn èèyàn, wọ́n tún wọ́n ń fìyà yìí, wọ́n tún fi ń jẹ àwọn mùsùlùmí. Àwọn náà tún wọ́n ń pe àwa ní ẹ̀sìn alákatakítí, àwọn náà tún wọ́n ń pe àwa mùsùlùmí ní ẹ̀sìn jàgídíjàgan. Ilẹ̀ Yorùbá, àwọn ọ̀rọ̀ ìjọba wa ní Nàìjíríà, gbogbo ìgbìyànjú tẹ́ bá lè ṣe, gbogbo ẹ̀sìn tán bá ti ń kéde lẹ́nìkan ò gbọ́dọ̀ jáde láwọn àkókò kan, ìwà jàgídíjàgan ni o, Allah, ìwà ìdá ìlúrú ni o, ìwà ìdábìtínà kalẹ̀ ni. Kẹ́yìn tó di kẹ́yìn jẹ́ sẹ́sìn tí kẹwàá ní lágo 10 o lálẹ́ òní di aago 5 nídàájí ọ̀la o, ẹnìkan kan ò gbọ́dọ̀ jáde o. Káwá ní kí ló dé, ẹlẹ́yìn fẹ́ sọ̀rọ̀. Ká ní kí ló dé, ẹlẹ́yìn fẹ́ ṣe ìkíní kan ìṣẹ̀ṣe. Káwá ní kí ló dé, ẹlẹ́yìn fẹ́ ṣe ìlànà tí gbogbo orú nǹkan báyìí ìdá ìlú rú ni. Gbogbo ẹ̀sìn tó bá ti ń gbérú eléyìí kalẹ̀, tó bá gbé kalẹ̀ fáwọn ara wọn pé gbogbo àwọn ọmọ èèyàn wọn o, àwọn ò gbọ́dọ̀ jáde. Agbọ́ àmọ́ tí wá di pé àti mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì o, àti gbogbo ohun tó bá lè máa ṣe o, àwọn ò gbọ́dọ̀ rí o. Wọ́n tún wá máa kéde ní gbangba, bewúrẹ́ lẹ́yìn bá sọnù, ẹ máa wá o. Bágùtà ẹnu lẹ́yìn bá sọnù, ẹ máa wá o. Bọ́mọ ènìyàn kan bá sọnù, ẹ gbọ́dọ̀ wá o. Àkílógbé inú gbé ojú lóun torí ẹ̀gbẹ́ ọmọ nìyàn yóò wá ní pé kìrí kan ṣẹlẹ̀, àwọn ẹṣẹ́ tutù ó, ètùtù dá lò, ọmọge tí ó tí súnmọ́kùnrin rí ni o. Ẹ wá sọ gbogbo àwọn ọmọge o, wọ́n gbọ́dọ̀ jáde o. Ọmọ tá a bá ilé tí mú o, ọmọ náà ti lọ nìyẹn. Subhanallah, subhanallah. Lábẹ́ òfin ìjọba Nàìjíríà, gbogbo irú eléyìí ìwà burúkú ni, aláìwà jàgídíjàgan. Ẹ lè bá irú eléyìí nínú Islam. Eléyìí náà ló farú àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí taari láwọn bí ọjọ́ mélòó kan yìí, láwọn ìlú kan nílẹ̀ Yorùbá yìí. Ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ nílùú Ìbàdàn, ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ láwọn ìlú míì nílẹ̀ Yorùbá. Àwọn eléégún wọ́n sì máa jáde, wọ́n sì kó ẹgbá, wọ́n sì máa ń ná àwọn èèyàn, wọ́n sì máa ń ná àwọn èèyàn. Ilẹ̀ Yorùbá wa yìí náà ló ti ń ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ náà la sì ń rí ní online, gbogbo ẹ̀ náà làwọn ìjọba wa náà rí o. Àwọn ìjọba Nàìjíríà, àwọn àmójútó tí wọ́n bá lè ṣe lórí irú eléyìí, torí kó tó di pé àwọn ẹni tí wọ́n ń nà, àwọn náà máa dira wọn méjì méjì, mẹ́ta mẹ́ta, àwọn náà wá yíjú padà. Tọwọ́ yíjú padà, tó bá di ẹja máa jà, tó bá di ẹja máa para wa, yóò máa dogun, yóò máa dọ̀tẹ̀. Kó lè má dogun, kó lè má dọ̀tẹ̀. Ìjọba Nàìjíríà, kí wọ́n dákun abẹ̀ wọ́n, kí wọ́n tètè bá wa arrest irú situation báyìí. Gbogbo irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí kò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ mọ́. Bákan náà, nínú irú ẹ̀ tààtún rí olórí àfá odidi ìmáàmù sì ń bẹ lórí ọ̀kadà tiẹ̀, ìmáàmù sì dúó nígbà tó rí tí eégún ọ̀hún ń bọ̀. Ìmáàmù dúó láì fa wàhálà, láì fa fìtínà, láì fa kàngbọ̀n, kò lẹ́ẹ̀ ní kọjá, kò lẹ́ẹ̀ ní ṣe tí kò lẹ́ẹ̀ gbọ́dọ̀ mọ́ lọ. Ìmáàmù dúó tiẹ̀ lórí ọ̀kadà rẹ̀, eégún ọ̀hún sì dé, àwọn eégún alákatakítí, ó sì dé, ó sì mú igi ọwọ́ rẹ̀, ó sì lọ rèé bá ìmáàmù bí tó dúó jẹ́jẹ́ tiẹ̀, ó sì fi ẹgba tó fi mọ́ nara wọn, igi tó fi mọ́ nara wọn, ó sì fi sífìlà kúrò lórí àfà, ó sì fi sífìlà kúrò lórí àfà. Ẹ̀kẹ́ imagine bó ṣe sí tán yẹn, káwọn àfà mẹ́jọ kan náà wà ń bẹ̀, ká ní kí ní jáde ànígbà kó ní pé ìwọ́n ìgbìyànjú náà wọ́n náà àgbàsọ lára rẹ̀. Sẹ́yìn táwọn èèyàn tiẹ̀ náà ní fẹ́ gbàsọ lára rẹ̀. Látara náà wọ́n lè mọ kọ́ ọ̀bẹ jáde, wọ́n lè mọ kọ́ àdá jáde, wọ́n mọ jura wọn lókúta, wọ́n mọ pàgò fún ara wọn, aburú mọ ṣẹlẹ̀ ní àwùjọ wa. Ìtò ṣẹlẹ̀ sí àfáà yẹn, àwọn oníròpá àfáà yẹn nìkan o, torópó lè jẹ́ èmi náà lọ́la, ó lè jẹ́ èmi náà lọ́la, ó lè jẹ́ àdúgbò tẹ́mi náà wà náà ni ó ti ṣẹlẹ̀. Láwọn kọ́ láwọn gbégún, láwọn kọ́ láwọn gbé òrò, láwọn kọ́ láwọn gbọ́ ìṣà, wọ́n wá ní èéṣe débi fi ń kọjá, wọ́n wá ní fi lórí mi lókè, táwọn ọmọ fi ẹgbà náà yọ ni wọ́n bá yọ. Ó ṣeéṣe kémi náà láwọn jẹ̀mọ́, kí láwọn ọmọ kéwù, Kí láwọn mùsùlùmí tí wọ́n máa bẹ́ẹ̀ tí wọ́n ní kí ní jẹ́ bẹ́ẹ̀, ìmáàmù wa kí ní jẹ́ bẹ́ẹ̀, àfáà wa kí ní jẹ́ bẹ́ẹ̀, aṣáájú wa lẹ́sẹ̀ lẹ́yìn sí ṣe pé yóò padà dógún, yóò padà dọ̀tẹ̀. Eléyìí àwọn ò máa pariwo ogun o, a sì máa pariwo ọ̀tẹ̀ o, a máa ń pàkíyèsí ìjọba níbi nǹkan tí irú ẹ̀ tó lè ṣẹlẹ̀ sí. Ẹni bá fẹ́ gbégún kó gbégún tiẹ̀, lakum dinukum waliya din, kó ní kálukú ó mójútó ẹ̀sìn rẹ̀. Ìrún làwọn kí ní sí, à ń kírun júmọ́, à ń ṣe tiwa ní mọ́sálásí wa ní a disturb ẹnì kankan. Kódà níbi tí Islam tó jẹ́ ẹ̀sìn àláfíà dé, àwọn àfá Islam ṣe fàtiwá, wọ́n ní bàbá mọ kírun wákàtí mara, spíkà tá mọ̀ lò síta ò tí ó mọ̀ disturb ẹlòmíì, bẹ́ẹ̀ bá ilé ti pèrún, ìrun pípè lá ní ìdí káwọn èèyàn gbọ́ lórí spíkà. Tẹ́ bá ti pèrún tẹ́ tó ní kálukú ti gbọ́, tó bá kúpẹ́ ẹgbẹ́ kírun ẹ pa. Wọ́n ní kí ló dé? Wọ́n ní torí pé ìrun tẹ́ ń kírun kò wúlò fẹ́ni tí máa ń bẹ́ntà, ẹni bá fẹ́ kíjẹ̀ mọ́ ẹ̀kọ́ mọ̀ bọ̀ wá ní. So in tí ó padà dàbí ni pé ẹ kàn ń fi ariwo tí ẹ fi ní ẹlòmíì lára. Àwọn àgbàlagbà, àwọn aṣáájú ní àwọn àfá Islam tí wọ́n lo àkókò tí spíkà ti dé lákòókò tí wáyé, àwọn ni wọ́n ṣàǹfà tí wáyé. Nínú wọn al-allamatu Sheikh Muhammad ibn Salih al-Uthaymin, kódà lajnatu da'ima ìtọ́jú olórí nìyẹn. Àwọn àgbààgbà, kódà mo fẹ́ lè mọ́ mẹ́lòmí náà àwọn àlùfáà tó sọ otherwise, àyàfi àwọn míì lọ́dọ̀ wò kó dá tàbá tí ẹ̀ fẹ́ pèrún, ẹ jẹ́ kí wọ́n mọ́ lò síta. Gbogbo orí eléyìí ń júwe ibi tí Islam tó fẹ́ àlàáfíà dé. Táwa bá lè máa bára wa sọ ilé èyí tí mo wí nísì, mùsùlùmí mi gbọ́ tún gbọ́ ní rọ́ ọjọ́ ká mọ̀ pé síta náà ni àwọn tún mọ́ bára wa fà pé aláwa ń fẹ́ àlàáfíà fún ìlú, àwọn ọmọ wa bára wa sọ eléyìí, ẹnìkan ó sì máa kó ẹgba yóò sì máa fi nà wá. Ìjọba Nàìjíríà, ẹ bá kíyèsí o. Gbogbo àwọn eléégún, gbogbo àwọn olóró tí wọ́n mọ̀ kéde àwọn kéde wọn wọ̀nyí, ẹni kò gbọ́dọ̀ jáde lọ́sàn, ẹni kò gbọ́dọ̀ jáde lóru, ẹni kò gbọ́dọ̀ jáde ń dájí, ó tó gẹ́ o, ó tó gẹ́ o, ó tó gẹ́ o. Gbogbo eléégún tí bá máa ń nà wọn fà, ó tó gẹ́ o, ó tó gẹ́ o. Gbogbo ẹ̀yin eléégún tí a máa ń nà àwọn ẹlẹ́hàá, ó tó gẹ́ o, ó tó gẹ́ o, ó tó gẹ́ o. Nítorí pé Nàìjíríà tá a wà, èyí kọ́lẹ̀ ní o. Nàìjíríà tá a wà, gbogbo wa lájọ wà ń bẹ̀. Kó ní kálukú ó máa ṣe tiẹ̀. Ẹ̀yin eléégún, ẹ máa gbégún yín láàyè yín. Ẹ̀yin olóró, ẹ máa gbóró yín láàyè yín. Ẹ̀yin Kírísítẹ́nì, ẹ máa bẹ́ ṣọ́ọ̀ṣì yín láàyè yín. Àwa mùsùlùmí ká máa bẹ́ mọ́ṣáláṣí wa láàyè wa. Kó ní kálukú máa ṣe tiẹ̀. Ẹ̀sìn tí wá, ẹ̀kọ́ tó kọ́ wa nìyẹn. Bàbá ti wà nínú ìlú tá a tó dà papọ̀ báyìí, tá a mọ̀ pé Ìsìláàmù kọ́ ló jẹ gàba, in tó kàn wá ni pé ẹ ṣáà má disturb wa, káwọn ṣe tiwa. Tẹ́ ẹ bá ti disturb wa, àwa náà ní disturb ẹ̀yin náà. Àmọ́ tẹ́ ẹ bá ti ń dà wá láàmú, tẹ́ ń dà wá láàmú, in tó kù ni pé a máa gbé ọ̀rọ̀ náà ó lọ sọ́dọ̀ ìjọba o. Ní tó bá yẹ kí ìjọba ó ṣe, ẹ bá yẹ kí wọ́n kó nu yín, ẹ bá yẹ kí wọ́n ti mẹ́wàá nu yín, ẹ̀rí kí gbogbo ẹ̀ náà ó ní yóò máa ṣẹlẹ̀. Abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala bimannihi wa karamihi wa izzihi wa fadlihi, ọlọ́wọ́ mọ́sà bá wa kún Islam lọ́wọ́ o. Islam ilẹ̀ Yorùbá, ọlọ́wọ́ mọ́sà bá wa mú dúró. Gbogbo àwọn àìgbọ́ra-ẹniyé tí ń ṣẹlẹ̀ láàrin àwọn àlùfáà nílẹ̀ Yorùbá, ọlọ́wọ́ mọ́sà bá wa mú ẹnu wa kò ala al-haqqi wal huda wa ala as-siratil mustaqim.